Praise the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Ọlọ́run gbọ́dọ̀ àdìkú táwọn tá rẹ̀ ká. Shalom. Like I said yesterday, today is 24th of March, year 2026. Like I said, what I recorded yesterday was those that you should not touch if you don't want God to be angry with you. I mentioned the servants of God, orphan, widow, less privileged, that is the poor, the disabled, our parents. Okay, let me see. Messengers, a prophet, servants of God, widow, orphan, poor, the elderly, your employee, the person that you're giving a job, the stranger, little children, and our parents, and the elderly and the disabled. Today, we are going to look at another reason why some people are not receiving their prayer, the answer to their prayer. So this will be part 2. What we're looking today is what called wickedness or wicked. So what is the word wicked? In wickedness, we have the unforgiving spirit. In wickedness, we have backstabbers, liars, any form of character or attitude that you know you own, that your conscience will tell you what you are doing is wrong, that you are ashamed to be associated with, that you know if they say you did it, you will be ashamed, you have remorse, you regret. Just package them as wickedness. Wickedness to animals, wickedness to plants, wickedness to your pets, your domestic animals, your pets, your servant, your fellow human being, jealousy, greediness, hatred, they are all under wickedness. So we just treat the word wickedness today. And I want to go only into the book of Proverbs. And if you are not a Christian and you're following me, just go and download the Bible. Yes, you just go and download the Bible. That's all I can say. Wickedness, Proverbs chapter 28 verse 1 says, the wicked runs away when nobody is running after him or driving him. I used to say in my church, for you to know that this thing is bad, the easiest way is this. This I am doing, can I be bold enough to say in the public? Can I be bold enough to go and say on TV? Can I be bold enough to go and say at the police station? Can I be bold enough to say it at motor park? Can I be bold enough and stand up in the midst of good people and say, I'm the one, or I was the one, or I am the one doing this thing, or I was the one that did this thing? How will they look at me? Will they jubilate with me? Will they arrest me? Will they beat me? Or will they distance themselves away? If you know they will distance themselves away, they will look at you and be amazed and feel repulsive to associate with you. They are wickedness. And also, as for we pastors, ministers, anybody that God has put in higher places of human administration and authority, Proverbs chapter 16 verse 12, it says it's an abomination for the king, a leader, to be wicked. It is an abomination before God, because God has put people under your care. Yes, I can do it. No problem. But nemesis will catch up with you, because We are playing the role of God. A king, a minister, a governor, whatever, a prophet, a Levite, pastor, we are ambassadors of Almighty God. What I want to do, will God be happy with me if I do it? Will I make this person sad and this person should pray and report me to God? Will God punish me or God will love me? Forget. If it's King David did it, but remember King David suffered. Even Jacob did not cheat Esau. Go and read it very well. It was his mom, their mother, Rebecca, that insisted. She insisted. Jacob rejected. She insisted Jacob must cheat Esau. But when the punishment came, it was Jacob that started running away. And Jacob had to prostrate 7 times. Yet, he was not at peace with himself. That's what conscience will do to you. Your conscience will beat you and beat you and beat you. Even if God says he forgives you, your conscience will not forgive you. So wickedness disturbs you from having peace of God in your life. And disturbing your prayer for coming. Because those that you have been wicked to, once they keep crying to God, they keep praying, the nemesis will keep coming back to you. Shalom. Ohun tí mo sọ ni pé ní àná, mo sọ nípa àwọn èèyàn tí a kì í fọwọ́ kàn tó bá fẹ́ ìbínú Ọlọ́run. Kò sí bí àná tí ẹ ṣe le tó tó bá fi ìyà jẹ àwọn tí mo sọ yìí, wàá ó jẹ gbá o. Ẹ̀hẹ́n. Nínú wọn mo ti sọ àwọn òjíṣẹ́ Ọlọ́run, mo sọ opó, ọmọ òrukàn, aláìní baba, tálákà, àwọn tí ó gbà síṣẹ́, àlejò, àwọn ọmọ wẹ́wẹ́. Mo sọ nípa òbí, mo sọ nípa àwọn arúgbó àti àwọn tí ara wọn ò pé, tí ara wọn ò pé dáadáa. Tó bá ti fìyà jẹ wọ́n, ó ti wá ìbínú Ọlọ́run nìyẹn. Kò sí bí àná tí ẹ ṣe tó, ó jẹ gbà. Ó lè dènà àdúrà tiẹ̀ náà. Èyí tí a wá sọ lẹ́nìí ni ìwà búburú ẹni ibi. Mo sọ pé àwọn ohun tó ń dènà àdúrà lèmi ń sọ. Àbí tó jẹ́ pé o ti ń ṣe oore, ìpàṣán dẹ̀ tún dé, kí ni mo ṣe? Inú èyí tí a fẹ́ sọ lẹ́nìí ni ìwà burúkú. Ẹlòmíràn ní kí ni ìwà burúkú? Ohun tó mọ̀ pé ó ṣe tó ò lè lọ sọ ní bus stop, o ò lè sọ police station, o ò lè lọ sọ láàárín àwọn èèyàn gidi, o ò lè dúró ní family meeting àwọn èèyàn olóríire kò sọ. Ọ̀rọ̀ ọlọ́pàá ó sá lọ, ẹ̀rù bà ẹ́. Orí ẹni agbófinró, ìbáàjẹ́ vigilante, OPC, Àmọ̀tẹ́kùn, whatever, òṣàrẹ̀gbọ́n ẹni òsá, o ò lè lọ poli, o ò lè lọ court kó sọ pé mi ò ṣe báyìí. O ti mọ̀ pé wọ́n fìyà jẹ, wọ́n sá fún ẹ, wọ́n fojú burúkú wò ẹ́. Ìwà ibi ni lọ jáwọ́ ẹ̀. Torí ẹ̀rín ọkàn ẹ máa lù ẹ́ ń pàṣọ. Ẹ̀rín ọkàn ẹ ò ní jẹ́ o sinmi. O ò lè láyọ̀, ò lè ní fọkànbalẹ̀. Kí là ń ṣe fún? Ìwọ tó bá ń tẹ̀lé, tẹ bá ń tẹ̀lé mi ọ̀rọ̀ mi, torí àìmọ̀ ló máa ń tẹ̀lé ọ̀rọ̀ mi. Tàbí báyìí làwọn ṣe nǹkan, no problem. Ẹ lọ download Bíbélì àbí kẹ́ lọ rà, torí èmi máa mọ àwọn ẹsẹ̀ Bíbélì jáde lórí tí mò ń sọ. Ẹ sà, àwọn tí mò ń sọ yìí kò ṣe àrórí sọ, á máa mú jáde nínú Bíbélì. Ìyá Ísọ̀ àti Jacob ló ń jẹ́ Rebecca. Ẹ lọ tún Bíbélì yín kà. Jacob sọ pé òun fẹ́ lu Ísọ̀ ní jìbìtì. Ìyá bíbí wọn ló sọ pé lù ń jìbìtì. Jacob ní à, tí bàbá ń bá rí, bàbá máa bínú o, bàbá mi ó ní má wọ́rí, má bẹ̀rù, jẹ́ kí egun yẹn wà lórí mi, wà ní mo fẹ́ kó lu ẹ̀gbọ́n ní jìbìtì. Ṣùgbọ́n gbà tẹ̀sán máa dé, Jacob ló ń sá káàkiri o. Jacob ni ò ní fọkànbalẹ̀ o. Jacob ló dọ̀bálẹ̀ lẹ́ẹ̀méje o. Ìyá kọ́ o. Jacob ni Ísọ̀ ń bínú sí o. Ísọ̀ ò tiẹ̀ wá lé Jacob mọ́, Jacob ló ṣà ń sá káàkiri. Torí ẹ̀rìn ọkàn ń nà ń paṣọ, kò ní ìsinmi. Gbogbo oore tọ́lọ́run ṣe kò fi kan fọ́ balẹ̀ lò, tó bá ti rí sọ àyẹ̀ máa ń jà ní. Ìwé Òwe ẹsẹ̀ 28, orí kìíní, orí 28 ẹsẹ̀ kìíní. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ kìíní, chapter 28 verse 1. Ó ní ẹni bí ń sá nígbà tí ẹnikẹ́ni kò lé. Bó ṣe wà nìyẹn o. Ẹni bí a máa sá nígbà tí ẹnikẹ́ni kò lé.
Tẹ bá ní kí n máa kà ó pọ̀ lọ́nu bí ẹ lọ kàwé òwe níbi tí Ọlọ́run ti fa àwọn èèyàn burúkú ré, èpè yẹn ti pọ̀ jù. Oyàn jẹ lé nínú ẹ̀ ń dùn, ẹ̀rín ọkàn ò lè fún ẹ̀sìn tó bá ti rótọ̀ yẹn yà á já pé tó bá lọ mọ̀ ńkọ́, wàá tún lọ ṣáájú kan bá mọ̀, o ò lè ní ìsinmi. Ẹni burúkú ò ní ìsinmi. Kò sí bọ́lá ṣe lè ṣoore fún ẹ tó ọkàn ẹ máa jẹ́ ẹ láyà nípa ṣé wọn ò lè ní ìsinmi. Bíbélì sọ pé olódodo ní ìgboyà bí kìnìún. Àwa tá a wà nípò àṣẹ lórí ọmọlàkejì, wòlíì ni ẹ́, pásítọ̀ ni ẹ́, bàbá pẹpẹ ni ẹ́, olùdásílẹ̀ ni ẹ́, ọ̀gá abiléeṣẹ́ ni ẹ́, gọ́vnọ̀ ni ẹ́, sẹ́nétọ̀ ni ẹ́, pírẹ́sídẹ̀ǹtì ni ẹ́, major general ni ẹ́. Ìwé Òwe orí 16 ẹsẹ̀ 12, Proverbs chapter 16 verse 12, ó ní èèwọ̀, ó ní ìríra, ìríra èèwọ̀ ni fún ọba aṣíwájú láti máa ṣe ibi. Ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Ohun tí ọkàn ò ní lè dẹ́ láre àbí tó máa lọ rò ní gbangba táwọn èèyàn máa dẹ́ ẹ lẹ́bi, tí òfin máa dẹ́ ẹ lẹ́bi, nǹkan ibi ni. Kì í jẹ́ kí oore Ọlọ́run kó pẹ́ lọ́wọ́ èèyàn. Torí ẹ bá wà lọ́kọ̀ ìbànújẹ́ máa dé bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tí Abigail sọ fún Dáfídì ni, ó ní má fọwọ́ ẹ̀gbẹ́ sọ tó bá lọ pa á. Ó nígbà tó lọ́n bá ṣe é lóore tó ní ọkàn ò ní sinmi. Ara ìpọ́n àdúrà ọgbà gbogbo àti wọ́n bá lẹ̀ ti ń ronú ìbànújẹ́ pé ìwọ ló fa sínú ìbànújẹ́ báyìí, ìpàṣẹ ìwọ̀n máa lé ẹ báyìí. Ẹ jẹ́ ká stop síbẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdòjìdì. Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ọlọ́run á dá wa láre. Ẹ pè mí, ẹ like, ẹ share, ẹ comment, ẹ press notification bell. Ẹ pè mí sórí WhatsApp, ẹ message mi sórí WhatsApp àbí sórí Telegram. Mo ní méjèèjì. Ẹ pè mí sí kátó ìjọ máa sọ̀rọ̀. Ọlọ́run á dá wa láre. Gbogbo ẹni tó bá ti wá kó sí pàkúté yìí, ọ̀nà àbáyọ wà o, à ṣe àtúnṣe. WhatsApp me, call me, WhatsApp me. It's easier on WhatsApp and Telegram than TikTok, YouTube. WhatsApp me privately. It's a private message. I will read and I will tell you what to do if you are falling into this kind of trap. Share, like, comment, subscribe, press the notification bell. Shalom till another day.